Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sọ́lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdán pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
That's right. Ẹ jẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló má gidi pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tí ó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òdùn kan gègé lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sórí kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún péré gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ ní. A kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ lé share button. Ẹ gbọ́ lé share button. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ kí. Mo kí ọ̀gá mi pàtàkì, Mr. Ọláyọmí Koiki, pé wọ́n kú iṣẹ́ takuntakun. A kú weekend ní weekend ò ní weekend yín sà o. A kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ mú tara bẹ́ẹ̀, mo kí ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Bí ẹ ti ń bá wa share ètò yìí, lágbára ṣe Èdùà, ẹ ní fọwọ́ tẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí o. Ọwọ́ tẹ fi ń comment, tẹ fi ń tẹ̀, tẹ fi ń like, ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùà. Àwa là á máa wá o, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni a máa bá lágbára àṣẹ Èdùà. Níwòye àmọ́dún tí a bá dénú ilẹ̀ wa, tí a dénú Yorùbá Nation, a jọ máa ríra wa nínú ayọ̀ àti àlàáfíà ni o. A ní pẹ̀dín lágbára àṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá tó bá ti gbé òtítọ́ dání, a ní pẹ̀dín o. Mo gbà ládùúrà yìí pé a máa lé sí ní lágbára àṣẹ Èdùà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá wa Professor Banji Akíntóyè, Emeritus, bàbá dáadáa, bàbá tó mọ iyì ọmọ, tó mọ tí bàbá mọ value ohun tí wọ́n ń pè ní ọmọ, tó dẹ̀ mọ ohun tó ń pè ní ọjọ́ ọ̀la èèyàn. Nítorí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la èèyàn, kí là ń sọ̀rọ̀ nípa? À ń sọ̀rọ̀, tá a bá ti ń sọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa, à ń sọ̀rọ̀ nípa ọmọ. Ọmọ ló máa ń delé dèèyàn, ọmọ ló máa ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fọ́wọn òbí ẹ̀ tó bá ti tó àsìkò tí wọ́n tó ti dàgbà, tí wọ́n ń lọlé ogbó. Ọmọ ló máa ń ṣe gbogbo ẹ̀. Ọmọ la máa ń fi ilé kalẹ̀ fún, tá à ń fi ilé ayé tá à fi kalẹ̀ fún, tí àwa náà gbabi tiwa lọ. Ọmọ ni ẹni tó bá dẹ̀ ti mọyì wọn, bíi pé ẹni mọyì wúrà ni òun fàdákà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹni tí ó bá ti mọyì ọmọ, bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo wá tara bẹ́ẹ̀, mo kí olórí ogun bámbàm, bàbá kẹpẹ́ fún wa o. Olóyè Ìgbòho ṣà, kẹpẹ́ fún wa o. Májàsọ́lá wọn, mo kí yín, mo kí yín, mo kí yín bàbá, ẹ kó adélẹ̀ lérí o. Lágbára àṣẹ Èdùà, ẹ̀mí yín ò ní bá lọ o, ẹ̀mí ọmọ yín ò ní bá lọ, bẹ́ẹ̀ ni ẹ̀mí aya yín ò ní bá lọ. Gbogbo àjìjàgbara pátápátá, mo gbà ládùúrà pé ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa ò ní bá lọ o. Nítorí pé Májàsọ́lá Ìgbòho ṣà, ẹni tí ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ní tó yẹ ká gbà fún ni. Lẹ́yìn Ọlọ́run, Májàsọ́lá ló tún kàn nílẹ̀ Yorùbá. Ẹni tó yẹ ká gbà fún, ká gbé fún, òun ni Májàsọ́lá. Mo dẹ̀ gbà ládùúrà pé ogun èdè àìyedè nílẹ̀ Yorùbá, ọba mi Èdùmàrè á bá mi kásẹ̀ kúrò ńlẹ̀. Ogun èdè àìyedè, àìgbọ́ra ẹni yé, àìmágbà fún olórí, ọba mi Èdùmàrè á bá mi ká ẹsẹ̀ kúrò ńlẹ̀ lágbára àṣẹ. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, gbogbo àwọn tó ń dà wá rú, lágbára àṣẹ Èdùà, ẹ̀jẹ̀ wọn, ọba mi Èdùmàrè á bá mi tá sílẹ̀ lágbára àṣẹ Èdùà. Bẹ́ẹ̀ la ṣe rí o. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i kí a tó máa wọnú agbami ètò lọ. Ẹ jẹ́ ká sáré lọ fún ìpolówó ọjà eléyìí tí a ò sanwó fún. Ìpolówó ọjà eléyìí tí a ṣe kíni, tí a ò san owó fún. Kí ni ìpolówó náà, kí ló dá lé lórí? Nípa meeting ìlànà eléyìí tí n bá máa wò ó dáadáa, ṣé kì í ṣe alẹ́ tàbí ọ̀la kọ́ ló máa jẹ́ bẹ́yẹn? Ẹ jẹ́ ká play announcement fún wa.
Iṣẹ́ wa yẹ wá
Bí ẹ bá ń gbọ́ pékélé pékélé, bí ẹ bá ń gbọ́ pékélé pékélé, ibi ìpàdé ìta gbangba lórí ṣíṣe ṣe orílẹ̀-èdè Yorùbá, ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà USA ńlọrọ̀ ń gbà lọ. A ó pàdé pẹ̀lú bàbá wa, àwíṣe àgbáyé, ọ̀jọ̀gbọ́n àgbà Wándé Abímbọ́lá. A kì í bá babaláwo gbélé kójú máa pọ́n ni, nítorí pé iwájú òkun òkun ní í ṣe, ẹ̀yìn òkun òkun ní í ṣe, erin kò ṣe é yípadà kún àbàtà kún kún kún, ènìyàn tó mọ̀pin òkun ò sí. Èyí ló mú kẹ́gbẹ́ Ìlànà Ọmọ Oòduà ní USA ó kàn sí bàbá wa, àwùṣe àgbáyé, Ògúnwándé ọmọ Abímbọ́lá Ìrókò, síbi ìpàdé ìta gbangba lórí ṣíṣeé ṣe orílẹ̀-èdè Yorùbá ní déédéé aago 6 ìlà oòrùn Amẹ́ríkà, 6 p.m. East Standard Time, àti aago 11 alẹ́ nílẹ̀ Yorùbá lọ́jọ́ 18 oṣù yìí, Sunday, May 18th, 2025. Nọ́mbà Zoom òun ni 86270480064. Kóòdù ìpàdé ní 650164. Ẹ̀túyáyá, ẹ̀túyàyà, kékulé ó sọ fún toko, ẹ wá pàdé àwíṣe àgbáyé ọmọ Abímbọ́lá Ìrókò.
Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa gbọ́ lé share button, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bí ẹ ti ń tẹ̀ ẹ ní fi ọwọ́ náà, èmi á máa ṣàdúrà pé ẹ ní fi gbọ́mọ sí i, nítorí pé kò síyàn tí ó gbàdúrà pé kó òun mọ sàárè ọmọ. Kò síyàn tó máa gbà tá a jí láàárọ̀ tá a sọ pé àdúrà tó wù ú gbà nìyẹn. Òun lèmi á ṣe máa ṣàdúrà pé lágbára àṣẹ Èdùà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sí o. Àṣẹ́gun. Ẹ bá wa gbọ́ lé share button, kẹ́dẹ̀ bá wa like, ẹ bá wa comment. Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ètò tí alẹ́ Yorùbá Nation Awareness ó ń tẹ̀síwájú. Nígbà tí a máa bira wa wípé ṣé ká ní ọmọ Yorùbá, ṣé ká sọ pé ẹ̀ẹ̀kan ṣì ń sùn náà ni pitipiti ó mà ti wọlé Yorùbá. Ẹ má má jẹ́ ká tanra wa. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kogi lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ohun tí ó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Ondo State. Ẹ wo bí Fúlàní ṣe ń ṣe ọmọ Yorùbá. Ẹ wo àwọn tí wọ́n ṣẹ̀ tún kó wọlé sí inú ìgboro Èkó. Ẹ wo àwọn tí wọ́n ṣẹ̀ tún kó wọlé sí ìgboro Èkó. Ǹjẹ́ àkókò tá a wà yìí, ǹjẹ́ àkókò tí ó yẹ kí wọ́n máa bẹ àwọn ọba aládé ilẹ̀ Yorùbá ni, tàbí àkókò tó yẹ kí wọ́n máa fi tó yẹ kán ti máa fi òkúta kán yẹ kán ti máa lọ máa pa sí orí ààfin wọn? Ṣé àkókò ti tó, ọmọ Yorùbá? Ṣùgbọ́n mi ì ní sọ̀rọ̀ kùbákùgbé sí ẹ̀yin ọba. Bí mi ṣe ní sọ̀rọ̀ kùbákùgbé sí yín, mi ì tún ní bẹ̀ yín náà o. Nítorí pé màkànmákàn ni oyè tó kan ará Ìwó ó bọ̀ wá kan ará kíni, ará Ẹdẹ. Ọba aláyé kan ní tí wọ́n gbé lọ báyìí tí a ti rí ojútùú ẹ̀ ní Kogi State lórí ilẹ̀ Yorùbá náà ni o. Ṣebí à ń pè ẹ̀yin ọba, ẹni kò kàn yín, ẹni kò kàn yín. Bó tẹ̀ ṣe jẹ́ pé kì í ṣe gbogbo àwọn ọba o, àwọn ọba kan wà tán dúró o.
Ṣùgbọ́n bí àwọn ọba ṣe dúró tó, ǹjẹ́ a lè fọwọ́ gbáyà wípé a ní 20% nínú àwọn ọba tó dúró tán? Ǹjẹ́ a lè fọwọ́ gbáyà? Ǹjẹ́ a lè fọwọ́ gbáyà? Kí ni iṣẹ́ tí àwọn ọba ṣì ń ṣe by this time? Àbí kán ní ká ní àwọn ọba yẹn, àbí wọ́n ń rò ó wípé bóyá tí àwọn agbésùmọ̀mí tí wọ́n bá take over Nàìjíríà, àbí wọ́n ń wò wípé àwọn náà lá ṣì máa jọba lọ, àbí wọn ò ní pa àwọn fúnra wọn? Everybody ló ń lọlé. Tí a bá ti lè gọra wa, tí a bá ti lè gọra wa, tí footballer bá wà lórí field, wọ́n máa ń sọ kinní kan wá ní, "If you miss ball, don't miss leg." Ṣe rí nǹkan tó wà níwájú wa yìí, tí a bá gọra wa, tọ́lọ́run ọba ò dẹ̀ ní jẹ́ ká gọra wa, a gbọ́dọ̀ ṣe àṣeyọrí ni o. Ṣùgbọ́n tí a bá gọra wa, Ọlọ́run ní jẹ́ ká fi ilẹ̀ Yorùbá pa ìtàn o. Ìtàn Ọlọ́run ní jẹ́ ká fi pa ìtàn burúkú. Ìtàn rere là á máa pa lórí Yorùbá o, tá a wá máa rántí wípé Ọlọ́run ṣe é wípé a ti gba ilẹ̀ wa. Ìròyìn tèmi ń gbàdúrà pé ká máa sọ nìyẹn nígbà tí ó bá yá, ká má pa ìtàn burúkú. Ṣùgbọ́n ẹ̀yin ọba, mo máa ń sọ mi ìmọ̀ ní àwa ò bẹ̀ yín mọ́ o. Tó bá wu Aláàfin of Ọ̀yọ́ kó dá sí i, tó bá wù ú kó kọ etí kò kàn mí sí i, tó bá dẹ̀ wu Ọọ̀ni of Ifẹ̀ kán kọ etí ọ̀gbọ́n sí ohun tá à ń sọ, tó bá wù wọ́n kán dá sí i. Nítorí pé a rí bàbá tí bàbá tún jáde síta tí wọ́n ní ẹ kò ń ṣe Yorùbá Nation, kò ń ṣe kinní kan nation mọ́. Ẹ jọ̀ọ́, ṣé a ti dénú ilẹ̀ wa ni ká tó ṣẹ̀ wá máa jà sí, ká tó wá máa sọ pé àtúwá ń jà sí orúkọ tó yẹ ká ti máa jẹ́? Ṣé a ti gba ilẹ̀ wa ni? Ṣebí ẹ tiẹ̀ máa jẹ́ ká gbà ná kẹ́ tó máa sọ wípé ẹ kì í ṣe orúkọ kan ló yẹ ká jẹ́, kì í ṣe orúkọ kan kọ́ la máa jẹ́? Ǹjẹ́ ọ̀rọ̀ yìí, ǹjẹ́ kò wá máa tàbùkù ọmọ Yorùbá ní ọ̀rọ̀ tí kábíyèsí sọ yìí? Mi ò tó sọ bẹ́ẹ̀ o, èmi kàn béèrè lọ́wọ́ àwọn èèyàn mi ni o. Ǹjẹ́ ṣé kò máa tàbùkù wa nígbà tí a ti gba orílẹ̀-èdè? Tẹ́nìkan bá jáde síta tó sọ fún yín pé a ti gba Yorùbá Nation, irọ́ ló ń pa o. Lóòótọ́ a máa gbà á, ṣùgbọ́n a ti gbà á o. Abẹ́ orílẹ̀-èdè Nàìjíríà la ṣe wà o. Níbi tí wọ́n ti ń fi ọmọ Yorùbá tó ti fi ń ṣẹrú, abẹ́ wọn la ṣe wà o. Ǹjẹ́ kò yẹ kí bàbá jẹ́ ká délẹ̀ lérí tán kí bàbá tó máa sọ wípé ṣé àsìkò yìí ló yẹ kí bàbá wa fi ọ̀rọ̀ tí ò tó nǹkan kan, orúkọ lásán, kí bàbá wa fi dá yánpọnyánrin, kí bàbá wa tó wá máa fi dá kalẹ̀? Ìbéèrè ni mò ń béèrè o, mi ò bú ọba aládé o. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan sí, àwa ò ready. Ẹ̀yin tẹ́ pera yín ní leader ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ pera yín lé àgbààgbà, a ṣetán láti bẹ̀ yín mọ́. Wọ́n ní ẹ̀yin àgbàlagbà náà lẹ pa lówe, ẹ ní a máa ń mẹ́ṣin lọ sódò ni. Ǹjẹ́ ó ṣeé ṣe kí ká by force ẹṣin pé dandandandan mumi, dandandandan mumi, ẹṣin mo ti mú ẹ dódò, dandandandan o gbọ́dọ̀ tún mumi? Ǹjẹ́ ó ṣeé ṣe? The answer is no, kò ṣeé ṣe. Gbogbo nǹkan ní àwa tá jẹ́ ajìjàgbara tá ti fi pàrokò sí yín wípé ohun tó ń bọ̀ yìí kò máa ń ṣe ará ìlú nìkan kọ́ ni target àwọn Fúlàní, àbí torí pé ẹ̀yin ń ra màálù sí wọn lábẹ́, torí bí nínú ìwádìí wa tó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa, kì í ṣe pé bóyá wọ́n ní a rí i pé ọ̀pọ̀lọpọ̀ màálù tó wà lọ́wọ́ Fúlàní, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, èyí tó pọ̀ jù, a rí i pé àwọn ọba aládé ló ní eléyìí tó pọ̀ jù ńbẹ̀. Kódà ọba kan wà nínú state ibi tí mo wà yìí tó jẹ́ wípé ọba náà, tí o bá lọ against Fúlàní, ẹ̀rín ìgboro ni Fúlàní ti máa ń da màálù nínú ìlú ẹ̀. Tí o bá wá wà nínú ìlú yẹn, bóyá o mọ̀ o ò mọ̀, o kàn lọ Ṣe mistake lọ sọ̀rọ̀ sí Fúlàní, tàbí ọmọ onílùú yẹn ó ṣe mistake lọ sọ̀rọ̀ sí Fúlàní, tí wọ́n bá ti gbé ẹ, ọgbà ẹ̀wọ̀n ni o. Bẹ́ẹ̀ ni ní èrò ọba aládé, kí a wá máa gbọ́ wípé Fúlàní ń pààyàn lọ́tùn, wọ́n ń pààyàn lósì, wọ́n ń pa ọba, wọ́n ń pa ìjòyè. Ṣùgbọ́n gbà tí a tún máa fìdí ẹ̀ múlẹ̀, a rí i pé àwọn ọba náà ló tún ní màálù tí wọ́n ń dàjẹ́ oko, tí wọ́n fi jẹ́ kí àgbẹ̀ rí mú mímọ́. Ní àwọn kọ́ńtì tó ti gòkè àgbà, àgbẹ̀ wà lára àwọn tó máa ń náwó jù nínú ìlú, ṣùgbọ́n kì í ṣe bíi ti orílẹ̀-èdè Nàìjíríà o. Kò ń ṣe bíi ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò jẹ́ kí wọ́n ti sọ àgbẹ̀ dà atọrọjẹ gan sìn. Ní ìlú tá a wà yìí láti rí tí àgbẹ̀ ti ń sọ wípé òun lọ ń ra èlùbọ́ jẹ nísìn, wípé àwọn lọ ń ra pákí ni táwọn fi ń ṣe gàrí ńsìn, wípé kódà ìgbà míì wọ́n lọ ń ra abọ́ gàrí kan ni. Èyí àgbẹ̀ ẹni tí mò ń sọ yìí kò níṣẹ́ méjì o, iṣẹ́ tó dìídì mú gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Fúlàní kọjú ìjà sí wọn nínú oko, kódà wọ́n tún pa ìkan lára àwọn ará ilé ẹ̀ sóko. Gbà tó yá tí wàhálà yẹn ti pọ̀ jù, ó ṣe kíni, ó fi oko ńlẹ̀ fún wọn. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí nǹkan oko tí ò ń ṣe pé ó lọ ń ra jẹ ni. Meanwhile, ǹjẹ́ ọmọ ẹlẹ́ran wa, ǹjẹ́ ó tiẹ̀ tún wá rí egun jẹ mọ́ ǹsìn? Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á máa sọ wípé ọmọ ẹlẹ́ran tó ń jẹ egun, ṣé a rí egun gan jẹ mọ́ ǹsìn? Answer ni wípé kò sí egun mọ́. Ǹjẹ́ a tún rí ọmọ aláṣọ tó ń wọ àkísà, àkísà ń gan, ṣé ó tún ṣe é wọ̀ mọ́ gan sìn? Kò ṣe é wọ̀ mọ́. Ẹ̀yin kan wá jáde síta, ẹ ní Ìgbòho Òòṣà, ẹ̀ owó baba dámì, ẹni ẹlẹ́ni tó ń enjoy ayé ẹ̀ ní Germany lọ́wọ́lọ́wọ́, tó ń ṣe ìgbáradì bí night vigil wa bí ó ti máa bẹ̀rẹ̀. Ẹ wá ní òun nìṣòro yín, ẹ ní òun ló fẹ́ wá da orílẹ̀-èdè Nàìjíríà rú. Ǹjẹ́ Ìgbòho Òòṣà, ǹjẹ́ ó jẹ́ gẹ́gẹ́ bí Gumi àbí ó jẹ́ gẹ́gẹ́ bí Sultan Sokoto tí tó jẹ́ pé àwọn yẹn ni agbẹnusọ Boko Haram, tó jẹ́ wípé àwọn yẹn ni wọ́n á sọ fún ìjọba wípé ẹ jẹ́ ká lọ bá wọn, ẹ jẹ́ á lọ negotiate pẹ̀lú wọn, nǹkan tó bá nílò ẹ à á ṣe fún wọn. Gbogbo ilẹ̀ Yorùbá ó mà ti wà nínú ewu, ó mà ti wà nínú ewu. Tí ẹ bá gbà Ìgbòho Òòṣà, tí ẹ bá gbà kí bàbá ẹ̀ wọlé, kọ́lọ́run lo bàbá ẹ̀ láti gbà wá kúrò nínú wàhálà tàwa yìí. Lẹ́ẹ̀kan sí ẹ̀, a ní fi ilẹ̀ Yorùbá pa ìtàn aburú o. A ní fi ilẹ̀ Yorùbá, a ní fi pa ìtàn aburú. Ẹ̀yin ọba, àti kúrò lórí yín o. Mo sọ, mo ní a ní bú yín because bàbá Akíntóyè ti ní ká má bú yín mọ́. Ìgbòho Òòṣà dẹ̀ ti sọ, wọ́n ní ká má bú yín mọ́, wọ́n ní ká fi yín lọ́rùn lẹ̀. À á fi yín lọ́rùn lẹ̀, ṣùgbọ́n à tún ní fi yín lọ́rùn lẹ̀.
Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, tí ẹ bá kọ̀ láti support ìrìn àjò yìí, tí ẹ bá kọ̀ láti fún Ìgbòho Ṣàlẹ́ gbogbo support tó bá nílò láti ọ̀dọ̀ yín, tí ẹ bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, á ya better kẹ́ ẹ̀ fúnra ara yín, ẹ̀yin ọba àwọn fúnra ara yín, bóyá ẹni kẹ́ lọ gbé ìbọn dání, kẹ́ kúkú fi pa gbogbo ọmọ Yorùbá dànù. Àìṣe bẹ́ẹ̀, tí a bá mistake, kì í dẹ̀ ń ṣe mistake o, tí a bá délẹ̀ lérí wa, ọba ilé tó bá gbà fún ìrìn àjò yìí, àwọn nìkan la máa recognize tó dẹ̀ dájú. Ẹ̀yin fúnra ara yín, kò séèyàn tá a sọ fún yín tẹ́ ẹ ti fi palace wa kalẹ̀ fún wa, tẹ́ máa jẹ́ ká yan ojúlówó ọba. Ọba tí ò bá ti lè lídìí ogun, tí ò lè ṣíwájú ogun, tí ò dẹ̀ tún ṣe ojúṣe míì, tí ò sójú ẹ̀ kan ṣe kan tó ń ṣe ju wípé kó máa gbàbọ̀dé kiri. Ìkan báyìí lára wọn báyìí tútù sá lọ sí Aso Rock ńsìn. Òun náà ti lọ, ó ti lọ gba pàṣẹ tiẹ̀. Ẹ kú oríire o. Bámbám ni mo yó, n mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ẹ kú oríire o. Mi ní dárúkọ, gbogbo wa náà láti ka news yẹn. Tí ẹ bá fẹ́, tí ẹ bá kọ̀ láti support Ìgbòho, ìwọ ọba tí o bá kọ̀ láti support Ìgbòho, nítorí pé Ìgbòho ò sọ fún yín wípé òun fẹ́, kò sọ fún yín pé kẹ́ lọ kọ́lé fóun, kò ní kẹ́ ṣe nǹkan kan fóun, kò ṣe pé bóyá kò sọ fún yín pé bóyá ààrẹ ló kàn tóun fẹ́ ṣe tá a bá gba Yorùbá Nation. Báwo ni ààrẹ gan tẹ̀ ṣe, báwo ni ààrẹ ṣe máa wùyàn ṣe nígbà tá a bá dénú ilẹ̀ wa, nígbà tó bá jẹ́ wípé olúkálùkù á ní ìjọba ìpínlẹ̀, ìjọba ìpínlẹ̀ olúkálùkù á wà náà, kò ní sí pé bóyá ẹnìkan ṣá la máa control gbogbo ilẹ̀ Yorùbá. No, olórí state kọ̀ọ̀kan lá dúró gẹ́gẹ́ bí ààrẹ state kọ̀ọ̀kan, tá jẹ́ prime minister state kọ̀ọ̀kan. Kò sí pé bóyá ẹ̀ á ṣẹ̀ máa sọ pé ibìkan ni wọ́n á ti máa pàṣẹ gbogbo ilẹ̀ Yorùbá. Kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tí o bá ní nínú ìlú ẹ, òun ni wàá lò láti fi tú ìlú ẹ ṣe. So ojú á wá kára wa, ojú á kára wa, nítorí pé mi ì lè wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun sìn ká ní prime minister ń bẹ̀, kí prime minister kan wá máa sọ fún mi wípé private jet kan tóun fẹ́ máa wà kiri, tóun fẹ́ rà fọ́mọ òun, tóun fẹ́ ṣe kinní kan lòun fẹ́ máa ṣe kiri. Prime minister kan ò ní sọ fún mi wípé wọ́n á lọ kọ́ àwọn ọmọ òun sí ìlú òyìnbó, èmi á wá máa kọ́ ọmọ ti tèmi sí classroom bíbà. Kò ní possible. Bẹ́ẹ̀ ni, a ní gbà láyè. Ìwọ tó bá ti máa di ipò kankan mú nílẹ̀ Yorùbá, tá a bá dénú ilẹ̀ wa, ọmọ títí ẹ ibí báyìí láti máa lọ school. Kò sí pé vacation kan wà, ẹ̀ ń sọ pé ọmọ yín kan lọ ń ṣe kinní kan, ọmọ yín ń lọ fún vacation nílùú òyìnbó. Kò ní sí yẹn. Bẹ́ẹ̀ ni, kò ní sí yẹn. Gbogbo ẹ̀ lá wà nínú òfin. Òun ni a fẹnu bà ní last time tá a fi ṣe program yẹn, a sọ̀rọ̀ nípa òfin. Òfin máa wà fún everything. Ìwọ tó fẹ́ jọba nílẹ̀ Yorùbá, tán fi ẹ́ jọba, tó ń sọ wípé tó lọ ń lo oṣù 3 ní Amẹ́ríkà, á di èèwọ̀. Bẹ́ẹ̀ ni, á di kíni, á di èèwọ̀ fún yín láti pé kí ọba kan lọ kó lọ máa jí, kó lọ máa sùn nílùú Amẹ́ríkà, kó wá fi ìlú tó jẹ ọba kó wá fi kalẹ̀. Bó tiẹ̀ jẹ́ ọjọ́ kan, kò ní, òfin ò ní fààyè gbà á.
Kódà òfin ò ní fàyè gbà kí ẹnìkan jẹ́ ọba sí Ilé Ifẹ̀ kó wá sọ wípé òun lọ sí Kogi State, wípé "Ah, mi ì ní lè padà sínú ìlú yẹn mọ́ lọ́jọ́ yẹn." Òfin ò ní fàyè gbà. Òfin máa wà fún everything. Òfin ò ní fàyè gbà o. Bẹ́ẹ̀ ni, bóyá Ìbàdàn ni mo jọba sí, mo wá sọ pé mò ń lọ sí ìlú Ìsẹ́yìn, mi ì ní lè padà dé lọ́jọ́ yẹn, òfin á mú ẹ. Òfin ò ní fàyè gbà. Inú ìlú ẹ ni wàá ti máa sùn, tí wàá ti máa jí, tí wàá lè máa fi ojú sí gbogbo nǹkan tó ń lọ nílùú. Kódà ọba aládé òun gan-an, nígbà míì ọba aládé ló yẹ kó máa lídìí ọlọ́dẹ ìlú. Tó jẹ́ kí n rántí kábíyèsí wa kan, kọ́lọ́run dẹlẹ̀ fún ẹni re. Akọni ni bàbá yẹn. Àwọn tó bá ti mọ̀ wọ́n á ti mọ ẹni tí mò ń sọ yìí. Bàbá ti lọ o. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá yẹn ò ṣọ́kú. Bàbá dàgbà, bàbá dẹ̀ ṣe ojúṣe ẹ̀ sílẹ̀ Yorùbá. Bàbá Olújàrẹ́ of Ìjàrẹ́ ní Ondo State. Olújàrẹ́. Bàbá yẹn akọni ni bàbá yẹn. Mo wá wò pé kò ṣe wá jẹ́ pé irú bàbá yẹn ló jẹ Ọọ̀ni of Ifẹ̀. Mo ní àǹfààní láti dé pálásì bàbá yẹn nígbà kan. Bàbá yẹn single-handedly ló ń ṣọ́ ìlú ẹ̀ fúnra rẹ̀. Ayé àtijọ́, nínú àwọn ìtàn tí àwa gbọ́ láyé àtijọ́ ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn. Irú ẹ̀ ò tíì ṣẹlẹ̀ nígbà táwa ẹ̀ ti gbọ́jú, mi ì tí ì gbọ́rú ẹ̀ rí. Kí ọba aládé máa ṣe ọlọ́dẹ ní ẹ̀rín ìlú ara ẹ̀. Àbí ẹ̀yin ti gbọ́ rí, àbí ó ṣẹlẹ̀ lójú yín? Ó ṣeé ṣe kó kárí àgbàlagbà tó máa wà lórí ètò pẹ̀lú wa tó ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n. Ṣùgbọ́n nígbà táwa ẹ̀ gbọ́jú o, mo sì mọ ìwọ̀nba díẹ̀, ṣùgbọ́n léyìn yẹn mi ì gbọ́ rí. Bàbá yẹn ló máa jẹ́ àkọ́kọ́ tèmi máa mọ̀, tèmi gbọ́jú mọ̀. Bàbá ló ń ṣọ́ ìlú ara ẹ̀. Tí ó bá wọ Ìjàrẹ́ ní oyè aago tí ò yẹ kó rìn, bàbá ni wàá bá lẹ́rìn ìgboro. Bàbá á béèrè ibi tó ń lọ. Ah, kọ́lọ́run kó dẹlẹ̀ fún ẹni rí. Kọ́lọ́run kó dẹlẹ̀ fún ẹni rí. Ah, kábíyèsí làwọn yẹn. Bí wọ́n ṣe sọ, wọ́n ní tó bá sọ pé ibi báyìí ló ń lọ, ilé báyìí ló ń lọ, bàbá lè máa sọ, bàbá á sọ fún ẹ pé kó máa lọ. Kó tó débẹ̀, wọ́n ní bàbá máa débẹ̀ síwájú ẹ̀. Wàá ti bá bàbá ń bẹ̀. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ẹ ti rí i pé ohun tó ń jẹ́ agbára ó ń bẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ wà lọ́wọ́ àwọn ọba kọ̀ọ̀kan. Ṣùgbọ́n torí ohun tí wọ́n fẹ́ jẹ, wọ́n ti fi ba nǹkan tí wọ́n fẹ́ jẹ́, wọ́n ti fi bà á jẹ́. Torí àìmá fi ẹni tó tọ́ sọ́ba, àìmá fi jọba mọ́, ó ti da gbogbo nǹkan rú. Láti ìgbà tí Bọ́ḿbàskàdì olórí burúkú àwé tó wà lórí wíṣí ẹ̀yìn Babangida, látìgbà tó ti dojú gbogbo ẹ̀rú, tó ti gbé àṣẹ kúrò, tó ti gbé agbára léwọ́ ìjọba, àwọn ìjọba náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹni tó wù wọ́n, tó ti fi wọ́n ń jọba. Kò sí pé ẹ lọ dífá sí government house náà ti ń jọba ní ìgánsìn, ilé iṣẹ́ ìjọba, ibẹ̀ ni wọ́n ti ń jọba ìmíì sìn. So ju gbogbo ẹ̀ lọ, kí ni mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé tí ẹ bá kọ̀ Ẹ jẹ́ n lò ó bẹ́lẹ̀, tí a bá kọ̀ láti pé ká pe Ìgbòho kó síwájú, Ọlọ́run ní jẹ́ kómi tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Mo wá kí ẹ jẹ́ ká mọ̀ ẹni tí Ọlọ́run fi ṣẹ́ rán. Ẹ̀yin ọba, mi ì ní sọ pé kẹ́ gbà fún, ṣùgbọ́n ẹ̀mí mi, ẹ̀mí yín ó jọ wà nínú ilẹ̀ Yorùbá ni. Ẹ̀mí tèmi kọ́, ẹ̀mí tèmi nìkan kọ́ lẹ̀ fi ń wéwu. Kì í ṣe ẹ̀mí tèmi nìkan kọ́ lẹ̀ fi ń wéwu, ẹ̀mí tiyín gan wà ńbẹ̀. Nítorí pé ibi gan tẹ́ ń fojú sí pé operation wọn ará ibi báyìí ti fẹ́ bẹ̀rẹ̀, irọ́ lẹ̀ ń pa o, kì í ṣe bẹ́ẹ̀ o. Palace yín gangan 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 ní target àwọn ará ibi. Palace yín, ohun tí wọ́n ṣe ní Ìlọrin, ẹ má gbàgbé, the same target yẹn ni àwọn ará ibi báyìí ṣì ń bá bọ̀. Bẹ́ẹ̀ ni, the same target yẹn ni wọ́n ṣì ń bá bọ̀ o. Gbogbo ohun tí a rí tí àwọn Fúlàní ṣì ń ṣe ni pé wọ́n ti náwó already, right? Ṣùgbọ́n wọ́n tún ń gather more money. Òun lẹ fi rí tó fi jẹ́ pé tó bá ti pàdé èèyàn míì, iṣẹ́ tó yẹ kán pa á lójú ẹsẹ̀, wọn ò ní pa á, wọ́n á jí gbé, wọ́n á wá fi gbowó síta. Ìbí ẹ ti rí oye mílí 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 tí wọ́n ń béèrè fún sìn. Nísìnyí báyìí, ajínigbé kò ní jí ará ilé ẹ̀ kan gbé. Kájínigbé máa béèrè 500,000, kó máa béèrè 1 million. No. Owó wọn bẹ̀rẹ̀ láti 100 million. Ẹ̀ wá máa dialogue. Èló ni last? Ẹ jọ̀ọ́, iye báyìí la rí. Ẹ bá wa gbà á. Àti ẹ̀ fẹ́ lọ yá owó nǹkan ni, àti ẹ̀ náwó nǹkan dání. Òun náà wá máa pè, á máa pè àwọn ẹbí ẹ̀. Kán lọ wá owó yẹn. Tán bá wá kẹ́mi ti tòun bọ̀ o. Kán lọ wá owó yẹn at all means. Ẹ lọ bá lágbájá, ẹ lọ bá tàmẹ̀dù, ẹ lọ gbá kinní kan. At the end of the day, wọ́n lè máa negotiate sí bíi ₦20 million. Tí ọmọ Yorùbá ò dẹ̀ tí ì rówó jẹun, a dẹ̀ ń rí 20 million, a dẹ̀ ń rí fi kó fún ajínigbé. Irú ẹ̀yin dìdìrín yẹn náà ni wọ́n á ní kán support ìrìn àjò Yorùbá Nation, tí ẹ lọ máa sọ wípé ẹ ṣé owó ni, ṣé owó náà ni wọ́n, ṣé wọn ò mọ̀ ju owó ni? Ẹ jọ̀ọ́, kí ló fi ń ṣe a ní náwó ká tó gba edidi orílẹ̀-èdè àbí? Ẹ jájọ múra sí o. Nínú kó o mú lára nǹkan tí o ní, bóyá 100,000 ló ní o, bóyá 200,000 ló ní o, bóyá 500,000 ní o, bóyá 1 million ní o, kó fi support ìrìn àjò yìí, tàbí kán jí ará ilé ẹ̀ kan gbé, kán wá fi ipá, kán fi tipátipá, kán fi gba 100 million tàbí 50 million lọ́wọ́ yín. Mo mọ̀ pé ìkan máa pè yín ju ìkan. Youth leader Afẹ́nifẹ́re, òun fún ara ẹ̀ mọ ibi tí ara ń bọ̀ sí náà. After ìgbà tán ti fi òbítíbitì owó, ọ̀kadà, kẹ̀kẹ́ nàpẹ́, gbogbo ẹ̀ tán ti fi bail ẹ̀ tán, ojú àpá ó tún wà lára bàbá. Nígbà tá à ń sọ ńgbà yẹn, kí ni àwọn Afẹ́nifẹ́re, kí ni wọ́n ń ṣe kiri? Wọ́n náà wọ́n ń wá wọn Nàìjíríà, pé wọ́n Nàìjíríà làwọn bá lọ. Wọ́n ní Restructuring làwọn ń bá lọ. Ṣùgbọ́n èmi máa ń sọ, màá ní ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n á fi sọ wípé, "Ah, Ìgbòho máa bọ̀ wá gbé wá níjà, ìwọ là ń fẹ́." Èmi máa ń sọ wípé èmi máa bá wọn sọ wípé Ọlọ́run jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n rí Ìgbòho bí ọ̀tá ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin gangan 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 tí ẹ̀ ṣetán àti support ìrìn àjò yìí, ẹ̀yin gangan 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 ní ọ̀tá ilẹ̀ Yorùbá. Ìgbòho Òòṣà, ṣé owó ni wọ́n ní tí ò ní? Ṣé orúkọ ni wọ́n ní tí ò bá wọn ní? Àbí ẹ̀ mọ̀ kan tó ń pè ní pé èèyàn lórúkọ ni? Kò easy kí wọ́n tó máa sọ wípé èèyàn kan wà lára àwọn tó lead ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. It's not easy. Ìgbòho ti ní orúkọ. Kò easy kan sọ wípé èèó president ó ní èèyàn kan láti mú balẹ̀, kí èèyàn ẹyọ kan kó dẹ̀ dáwọ́ ẹ̀rín ọ̀pọ̀lọpọ̀ sójà, kó dẹ̀ gbé ẹ̀nìyàn síta. Ṣó easy ni? Ìgbòho ti lórúkọ. Èmi àti ìwọ ló kù tí àti lórúkọ. So kí lẹ rò bóyá Ìgbòho ṣẹ̀ ń wá? Kí ló ṣẹ̀ ń wá? Ẹ wá rò bóyá òun ní ìṣòro. Èmi á máa sọ, ẹni tí mò ń ṣàánú tí ò ṣàánú mi, mi rò bóyá tèmi gan bá dájú ẹ̀, mi rò bóyá ó burú. Ṣe rí, mò ń sọ, bó jẹ́ ará ilé mi, bó jẹ́ alábọ̀dé fún ilẹ̀ Yorùbá yìí sẹ́, àní kí nǹkan ṣẹlẹ̀ sí, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí, tí Nàìjíríà ṣẹlẹ̀ sí, ẹ má jẹ́ ká tanra wa. Nígbà tí Nàìjíríà ṣẹlẹ̀ sọ́wọ́n kan, wọ́n gbóhùn sókè, wọ́n sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí àwọn alábọ̀dé, àwọn tí wọ́n wá á jáde kúrò nínú Nàìjíríà tó ń jẹ́ ọmọ Yorùbá. Gbogbo wọn kọ́ ló máa le, gbogbo wọn kọ́ ló máa le. Àwọn alákọ̀ọ́ sọ pé ẹ àwọn ẹni tí ò bá ti support ọmọ àlè ní kinní kan. Gbogbo wọn kọ́ ló máa lè. Ṣùgbọ́n ẹ já ṣe ládùúrà kí Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn. A ti mọ wọn kan, a ti mọ wọn kan, a ti mọ wọn kan tó pé ìgbà tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n pè wá, wọ́n ní ẹ́ àṣẹ òun tọ́ ni gbogbo ìjà tẹ́ ń jà yìí, àṣẹ ohun tó yẹ kí gbogbo wa support ní nǹkan báyìí lójú wa rí, kinní kan ṣe igbá ṣe àwòṣe. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu, a gbọ́dọ̀ máa fi sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Àní bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́, kò bá wù ẹ́ kó lọ jábọ́ sẹ́nu tírélà, bá wù ẹ́ kó lọ bẹ́ sínú iná, wàá kọ̀ jó dànù ni. Ọ̀rọ̀ yà wá di adọ́run mò ń tọ́. Ẹ pé Ìgbòho Òòṣà, ẹ fún ní support tó bá nídìí. Akọni, akọni ni, akọni tílẹ̀ Yorùbá nílò nírú àsìkò yìí. Akọni ènìyàn òun ní Ìgbòho Òòṣà, òun ní ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán, òun ní ẹni tí Ọlọ́run ṣe kíni tọ́lọ́run fi ṣẹ́ rán. Ọlọ́run ò fi ṣẹ́ rán bàbá ẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run fi ṣẹ́ rán ìyá ẹ̀. Ẹni tí Ọlọ́run rán nìyẹn. Ẹ gbà fún, ẹ gbà fún. Bẹ́ẹ̀ ni ojú tó mọ́ nílẹ̀ Yorùbá lè ní lẹ́yìn Ìgbòho Òòṣà, ẹ̀ lẹ́yìn Ọlọ́run, Ìgbòho Òòṣà ló kàn. Bí a fẹ́ bí a kọ̀,
Ẹ wo, tẹ bá kọ̀, tẹ bá reject ẹ̀ láti pe bàbá yẹn, everybody ti lọ. Ẹ má jẹ́ ká tán ara wa.
In fact, this man, God bless you. Ṣé rí yẹn, nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n fail láti realize ni wípé tí a bá ń sọ̀rọ̀ Jésù, tá ń sọ̀rọ̀ Muhammed, tá ń sọ̀rọ̀ Odùduwà, tá ń sọ̀rọ̀ Aristodemus, all those great great people, tá ń sọ̀rọ̀ Ṣàngó, tá ń sọ̀rọ̀ Ògún, tá ń sọ̀rọ̀ Ọya, tá ń sọ̀rọ̀ all the great great people, nǹkan tí àwọn èèyàn wa tán fail láti realize ni pé Sunday Igboho ni ẹni tí Ọlọ́run rán sí àwa gẹ́gẹ́ bí Jésù ti wà ní ilẹ̀ Yorùbá for this present time.
Ọ̀ fẹ́ mọ̀ mi.
Mo ti lọ, mo wádìí bọ̀bọ̀ ẹ̀ ní Sunday Igboho. Ẹ gbàgbé pé you are just looking at him pé ẹ you know ẹ èèyàn ni ẹ Sunday wo tọ́ọ̀gì ni àmọ́ kíní kan. Don't ever in your life. He is a messenger of God sent to Yorùbá land for our race deliverance. Olọ́lọ́run rán irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé bẹ́ẹ̀, in fact, tí Sunday Igboho bá kú, tó bá parí mission, iṣẹ́ tó wá ṣe yìí, tọ́lọ̀ wá rán ṣe yìí láti gba Yorùbá sílẹ̀ yìí, ó máa ṣe o. Ẹ gbàgbé bó ṣe lọ, ó máa accomplish ẹ̀. Tó bá wá lọ tán, ńgbà ilẹ̀ tó wá máa mọ how great that man is, how great kìíní yẹn ń bá fáwọn Fúlàní. Just like you have said, tí Sunday Igboho bá wọlé ní èdè ọmọ gbogbo wọn máa kánlẹ̀ ni. Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó ń bínú ẹ Sunday wo ni kìíní kan? Ìlara ni, ìlara ni. Nígbà tó mọ Gani tó ń sọ́ngbà yẹn lóòótọ́, àwọn Gani Adams ẹ kán tó àwọn ẹlẹ́ẹ̀kan jẹ́ káwọn jọjà. Do you need to fight Sunday Igboho? Má worry, má bá Sunday Igboho jà. Ebo lágbára Sunday Igboho wo ni? Má worry, lọ face àwọn Fúlàní. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday Igboho, ẹ Sunday Igboho ṣe kinní kan, ìwọ má worry. Ṣó ti gbọ́ àti gbọ́ ẹ Sunday Igboho ọ̀lẹ́ ní ẹnu ní ó fẹnu jáwáyà. Mo gbà fún ẹ, má worry. Sọrí nǹkan tí Sunday Igboho ṣe yẹn, ìwọ kan lọ ṣe one quarter ẹ̀. Mi ní kó ṣe gbogbo ẹ o, ìdá kan nínú ìdá mẹ́rin ẹ̀, go and try it. Kò wá mọ̀ pé ẹ Jésù ẹ kò wá mọ̀ pé Jésù ń ṣe Yorùbá, ọmọ Júù ni. You will know, and that is the thing. Ẹni bíi tiẹ̀ lọ́lọ́run máa ránṣẹ́, and God doesn't use, Ọlọ́run ń lo àwọn, God doesn't use the established, the professors, the knowledgeables. Ọlọ́run máa ń lo things that are inferior, things that are not worthy to confuse the people, to láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni Ọlọ́run alágbára. Ọlọ́run ń lo àwọn èèyàn gàgàgàgà tẹ́ ẹ̀ máa ń gbójú. Ọlọ́run ń lo àwọn Abíọ́lá kankan yẹn, Ọlọ́run ń lo àwọn yẹn, Ọlọ́run ń lo àwọn Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Igboho tẹ́ máa wò pé àbọ̀bọ̀ ẹ̀ mọ̀ mọ́ náà, ṣé òun sọmọ kápẹ́ńtà ni? Àgbẹ̀dẹ ló ń ṣe náà, ẹni tó máa ń tọ́kadà ṣe agbèrò ẹ̀hẹ́n níta fi máa mọ̀ wípé he is a messenger of God sent to us. And mo fi Ọlọ́run bẹ̀yìn, ṣẹ́rí àwọn olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀ o. Gbogbo àwa tá a jẹ́ nǹkan kan yìí ń gbé, tí ò bá jẹ́ nǹkan kan tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáyà Sunday Igboho. Òní Ọlọ́run sì ràn wá o. Mo tún tún sọ, irú èèyàn bíi tiẹ̀, they come in generations. Ó tọ́kàn mo sọ fún yín, ẹ lọ ká Muhammed wèrè tó ń ṣe, tí gbogbo àwọn mùsùlùmí tó ń ṣe Muhammed ẹ kí ìkẹ́ àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá kìnnìkan kìnnìkan. Go and read his history. Just go and read, go and read his history. Kò ṣe tó nǹkan tí Sunday Igboho ṣe. Ṣé rí nǹkan tí Ọlọ́run fi máa ń rán òjíṣẹ́ ẹ, tọ́lọ́run fi máa ń rán òjíṣẹ́ ni pé òjíṣẹ́ tí Ọlọ́run máa ń rán, Ọlọ́run máa ń rán èèyàn sí ìran ni. Jésù Kristi nìyẹn. Òun gán dìdì sọ ni wípé Ọlọ́run rán òun sí lost sheep of the house of Israel. Ó tọkàn mo tara ní èmi ò gbàgbọ́ lẹ́rọ nígbàgbọ́ lẹ́rọ ní abala gbàgbọ́ kìnnìkan kìnnìkan àtàché ẹ àtàché là ń ṣe. Àwọn ọmọ Israel lọ́lọ́run rán Jésù sí. Ẹ má jẹ́ àtàrà wa gbogbo àti ẹ all tribes and tongues, àtàché gbogbo wa ń ṣe. Gbogbo àwọn pásítọ̀ Adébóyè yẹn, Ọlọ́run rán wọn sí Yorùbá, Ọlọ́run rán wọn sí ìran wa. Ẹ gbàgbé o, àwọn kan ṣe business tí wọ́n ní o. I was shocked nígbà tí Fúlàní ń pa èèyàn, pásítọ̀ Adébóyè ò jáde báyìí kó sọ̀rọ̀. Nígbà tí Israel àti Palestine tán bẹ̀rẹ̀ ogun wọn, pásítọ̀ Adébóyè ṣe fídíò pé òun ẹ àwọn wà behind Israel, àwọn máa máa pray fún Israel. Can you imagine? Ṣé Israelite ni? Ṣáwọn ọmọ ẹ lè kó gbá? Ṣé tógun bá wọlé Yorùbá, ṣáwọn ọmọ Adébóyè wọn lè kó gbá kan lọ sí Israel?
Ṣé máa fún wọn citizenship? Ṣé tí àti jẹ́ kó gbé Israel náà, ṣé lè fún ẹ tí ìfà, ṣé lè fún ẹ ní citizenship ní Israel? Ó lè dọ́mọ ìlú wọn, ó lè fẹ́ ọmọ ìlú wọn gan. Gbogbo àwọn wèrè tán láwọn mùsùlùmù, àwọn ń ṣe kinní kan nílẹ̀ Yorùbá, ṣé wọ́n lè gbé Saudi ni? Tán bá gbé Saudi, ṣé lè fún wọn residency? Tán bá fún wọn residency, ṣé lè fún wọn citizenship ni? Ṣé wọ́n lè fẹ́ ọmọ wọn ni? Nínú gbogbo race ní àgbáyé, kò ń ṣe ti ọ̀rọ̀ ẹnu tí ò bá ṣe pé wọ́n bà ayé Yorùbá jẹ́, wọ́n bà ayé wa jẹ́. Gbogbo ìwà burúkú tí Yorùbá ń wù lé ní, we learnt it. Báyẹn kọ́ ni wà, báyẹn kọ́ lọ́lọ́run ṣe dá wa, à ń ṣèyàn burúkú. Nínú gbogbo race, I live in America, I have met with different race, different people from America, because America is a place tó jẹ́ pé kò sí ẹni tó ń wá lágbàáyé, kò sí country wàá rí wàá you have met, whether the Chinese, the Europeans, the you know the Indians, the Africa, kò tiẹ̀ sí ní anywhere in the world, America wọ́n á ti meet wọn. Bí mo ṣe ń meet pẹ̀lú a lot of people, wọ́n á realize pé Yorùbá ni Ọlọ́run dá yàtọ̀ jù. Àwọn Saudi wèrè, àwọn Arab yẹn, àwọn náà worst jù nínú gbogbo àgbà, nínú gbogbo race tí mo ti rí o. Àwọn Arab, àwọn Saudi kankan, Arab yẹn, àwọn náà worst jù. In fact, àwọn yẹn wọ́n tún worst, they are wicked, they are very worst. Irọ́ dẹ̀ ni. Most of, in fact, mo tiẹ̀ ti make up mind mi sí pé mi tiẹ̀ ní gbé ká mi lọ fún ẹni these Arab people láti ẹ̀ ti bá mi service ẹ̀ mọ́. Almost like four times they will lie. Àwọn ọmọ sọ tó wá jẹ́, "Oh, you, oh, Africa, hey, I like Africa, you see, hey, oh God, God, I like Africa. No, I just wanna help you, you know, just fix it, just $200." Irọ́ ni o, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. They are very wicked. Tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe máa iṣẹ́ aláwa black gan, they see us like animals, like monkeys náà ṣe rí wa. Àwọn olórí burúkú wèrè kan wọn á kóra wọn jọ, ẹn Saudi kìnìkan kìnìkan, Ọlọ́run ṣe kìnìkan sí Saudi, Ìlọrin jìnnà sí iná, ó súnmọ́ àlùjọ náà. Àwọn wèrè, Ìlọrin súnmọ́ àlùjọ náà, ẹ̀yin sì wà nínú ẹni wà nílẹ̀ Yorùbá nílọrin, ẹ̀ẹ́dẹ̀ gbẹ́kú jẹ, ẹ̀gbógun eku jẹ, kẹ́ kọrí sálùjọ náà, kẹ́ tètè eléyìí tó kò nídìí kẹ́ máa gbé nílọrin tó súnmọ́ àlùjọ náà, ẹgbógun eku jẹ, kẹ́ kọrí sálùjọ náà gan. Ẹ̀yin wèrè dédé, olórí burúkú gbogbo. A ní ká gba ilẹ̀ wa. See, let me tell you, forward this message wide and near, we must get am. Ṣé ẹni tí a bá gbalẹ̀ wa, oh my God, oh my God, ah, oh my God, ẹ tí you don't understand. Ṣé ẹni gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà yẹn, you don't understand what it means to be a citizen of a nation. Olórí burúkú àwọn wèrè, àwọn àgbà òsì, àgbà òfò náà ní kú síbi aṣọ tí bí sátọ ń wà tó jẹ́ pé máa ráre dojú alẹ́ ni. À ń sọ ń gbà yẹn, wọ́n ní Tinubu ni ọmọ wa ni. Sọmọ yín ti wá débẹ̀ sí yìí, ṣé ó ti ṣẹ́ ní tìǹsìn ẹ? Tinubu tó jẹ́ pọ̀ gangan ló ń tà wá, ọmọ Tinubu ló ń ṣe meeting pẹ̀lú Gumi. Ẹ adẹ̀ ń tanra wa. Ẹ àwọn bàbá wa ní ẹ ní bàbá kankan o. Èmi tuntun sọ lè níṣẹ́, èmi mọ Tinubu ni wọ́n bí ṣe pé kìíní ẹ ṣẹ́rí Tinubu tí àwọn Fúlàní bá pèlè ní pé òkè condition táwọn fi máa support ẹ̀ fún 2027 ni pé gbogbo àwọn tó ń support ẹ̀, kó lọ gé orí gbogbo wọn wá, gbogbo ọba ilẹ̀ Yorùbá, kó lọ gé orí gbogbo wọn wá. Tinubu á béèrè pé ìgbà wo náà need ẹ̀ and how soon do they need it, for you to know gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ẹ ok, ẹ just tell me, kí ni development kan tí Tinubu ti mú wálẹ̀ Yorùbá láti ìgbà tó ti di president tẹ ló yàtọ̀ sí Ọbásanjọ́? Olórí burúkú, the same WhatsApp group gbogbo jọ, olórí burúkú gbogbo wọn. Ẹ kí ló ti ṣe? Gbogbo àwọn tí ó fi ń joyè, gbogbo àwọn ẹ ó fi ẹnìkan jẹ lórí immigration, ó fẹ́ ni gbogbo àwọn tó fi ń jẹ post, tó fi sí post is for his own personal selfish gain. It's not for the development of Yorùbá land. Tí Haúsá bá jẹ president àbó jẹ minister, ẹ wọ́n máa lọ ń tún ìlú wọn ṣe ni. Kí ni nǹkan tó ti ṣe? Olórí burúkú ẹ̀, ó lóun la títì láti Èkó, ó lóun là lọ sí Calabar, òun là lọ sí Kano. Ṣé nǹkan tá a nídìí nìyẹn? Ọ̀nà Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ kò ṣeé rìn, ọ̀nà Abẹ́òkúta sí kínní kò ṣeé rìn, kò ṣe gbogbo àwọn yẹn. Ó ń ṣe ọ̀nà látẹ̀kù. You know the funniest thing, ẹ tún lọ wádìí ẹ tó wá tún gbé contract yẹn fún ọmọ ẹ̀ àti Ṣàgúrì ló tún gbé contract 15 billion àbí $23 billion, ọmọ ẹ̀ ló tún gbé contract yẹn fún. Ẹ̀yin dẹ́ wò pé Tinubu ń ṣe nǹkan àlópònú ló pọ̀ jù nù yín. Ṣé wọ́n ṣépè fún yín ni pé kẹ́yìn wá ṣẹrú láyé tiyín? Ṣé gbogbo alágbọ́dọ̀ máa káwọn sókè? Ẹ bàbá o, ah, ọmọ olódò rẹ, bàbá nìyẹn, ah, ah, bàbá nìyẹn, ah, síwájú ni, ah, bàbá. Ṣé wọ́n ṣépè fún yín? Ṣé orí yín burú ni? Ṣé wọ́n ní kẹ́yìn máa ṣe rere láyé ni? Wọ́n ní kẹ́yìn máa jẹ governor? Wọ́n ní kẹ́yìn máa ṣe kìíní ni? Ẹ mọ̀ pé tá a bá ní ilẹ̀ wa, tí òǹkálùkù bá ní ìlú ẹ̀, ọmọ Ilé Ifẹ̀ lèmi, Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣe náà dandan, business tiẹ̀ ló ń ṣe, torí òun náà mọ̀ ìpè tán bá gba ìlú, gbogbo gold tó nìkan dá wà, ó máa wa gold yẹn, máa fi tún gbogbo ìlú ṣe.
They are just doing their own business. So tó bá ṣe wò pé ẹ lọ́ba, ẹni jòyè, ẹni gómìnà, ẹni kìíní kan, ìkọ̀ọ̀kan náà máa pa gbogbo yín tán. Everybody must arise and save your life. Tán bá ti pe rally, everybody jáde. Ìgbà nílùú wa tó lè dà. Ẹ máa wá sí ìlú òyìnbó, ẹ máa sin òyìnbó, ẹ òyìnbó á tún wá sí Nàìjíríà, á tún wá di ọba lórí yín. Nígbà tí mo wà ní Nàìjíríà, mo ní àwọn boys kan church mi ń gbà yẹn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Chinese company CCECC. Mo kàn lọ lé wọ́n jọ kan ní òyìnbó yẹn bá pè. Ọ̀rọ̀ tí mo ń sọ báyọ̀, ọ̀rọ̀ 2004 àbí 2005 lóyìnbó ẹ̀ bá pè ẹ̀yìn mo lóyìnbó Chinese yẹn bá pè. Ọmọ ní yísà yísà yísà, ah, tí òun bá ṣe bá sọ pé yẹsọ̀ bá ní à pé masters làwọn máa ń pè àṣà 2004 àbí 2005 ni wọ́n sọ fún yín o. CCCC ìgbà yẹn wọ́n ní bẹ́ẹ̀ Fáṣọlá àbí Tinubu náà tó gbé, ó ṣe gbé contract Badagry kìíní kan mature ṣe fún wọn gbà yẹn ní abẹ́ 2006 or so. Ó bá ní masters náà máa ń pe àwọn Chinese, China, Chinese ní Nàìjíríà, wọ́n máa ń rí wọn bí Ọlọ́run ni. Àwọn Chinese tó jẹ́ pé most of them tó wà Nàìjíríà yẹn, àwọn ẹlẹ́wọ̀n wọn náà kó wá kí wọ́n máa ṣiṣẹ́ Nàìjíríà. Masters náà máa ń pè wọ́n. Tẹ́ bá rí bó ṣe máa ń respect Chinese, ẹ bá rí Chinese tó ṣe máa ń maltreat wọn nílẹ̀ tiwọn àti Indians tó ṣe máa ń maltreat àwọn tó ń ṣiṣẹ́ ní factory ní Nàìjíríà yẹn. Ṣé nígbà tí mo dé Amẹ́ríkà, mo tó mọ̀ pé Chinese ò já mẹ́nìtì. Nígbà mo tiẹ̀ kọ́kọ́ wà ní school, mo kọ́kọ́ wọ̀n pé ah, Chinese. Ṣe rí nígbà tí, oh my God, tí mo wá dé Amẹ́ríkà, ṣe rí Chinese, ẹ mọ̀ pé àwọn òun ó dà pé wọ́n ń dá wa mọ̀ black akátá yàtọ̀ sí kínní wọn ti ẹ̀ Chinese ò tiẹ̀ fẹ́ wà lára rárá. Tẹ́ bá lọ sí store àwọn Chinese, kẹ́ẹ̀kan máa lọ, mo tí mo ti ṣe rí ni o, kẹ́ẹ̀kan mọ́mọ́, kẹ́ẹ̀kan kọlù, kẹ́ẹ̀kan gbá, kẹ́ẹ̀kan kọlù. Olótú máa sọ fún mi pé, "I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry." Wọ́n máa ṣe gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n máa tójú wọlé ni wọ́n ní ilé wòye lójú máa lamẹ́ríkà bí ni o. Bọ̀ wọ́n á wá sí Nàìjíríà, wọ́n á dọ̀bà lẹ́yìn lọ́wọ́. Arabu àwa àdọ̀bà lẹ́yìn lọ́wọ́, India àwa àdọ̀bà lẹ́yìn lọ́wọ́. Wọ́n á oppress yín nílé yín, wọ́n á tún oppress yín níta. Kí wọ́n á ní ìyípẹ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè ẹ́? Kí ni mo tún béèrè ni o, what is the essence of you being a citizen of a country? Ẹ nílé, ẹ níta, and that's how you have been disrespected all over the world, because they know pé kò síbi tó fẹ́ sá padà wá. Tó máa náà fẹ́ deport èèyàn ní Nàìjíríà, ní Canada, ọmọ Yorùbá wa tó fẹ́ deport wọn, ó máa ní òun yà máa kú ní eléyìí tó fi máa deport wọn, because kó má níwèé Canada ẹ̀, kó máa ṣiṣẹ́ warehouse, kó máa gbá títì, ó pé ó ṣoríire, ó fi lọ́kàn balẹ̀ ju kó wá gbé Nàìjíríà, kó wá gbé ilẹ̀ Yorùbá ẹ̀ lọ. How long are we going to continue like this? Àwọn bàbá bàbá yín, wọ́n sin ẹrú olóṣèlú, ẹ̀yin náà tún ti sin ẹrú olóṣèlú. Ṣé àwọn ọmọ tẹ́ ẹ bí wọ́n tún ti ń sọ ẹrú olóṣèlú? Ṣé kọ́ ọmọ ọmọ yín tún sìn wọ́n ni? Ẹ gbogbo àwọn olóṣèlú yẹn tẹ́ ẹ rí, kò sí ọmọ wọn àtìyàwó wọn tí ò sí bí wọ́n ti ra léra ọgbẹ fún wọn bí. Tí wàhálà bá ṣẹlẹ̀ gbà lọ́la báyìí, gbogbo wọn, next available flight ni. Ẹ̀yin tẹ́ tẹ̀lé olóṣèlú, APC ní, PDP ní, àlọ́ lórí burúkú ló pọ̀ jù ní yín. Tí wọ́n bá ti pe rally, let everybody come out. We need to get back our land. Tí a bá gbalẹ̀ wa, kò sí rere kankan tẹ́nì kankan máa ṣe o. Òótọ́ kan mo sọ fún yín. And this make me to remember one rich man a máa ń pè ní Dende Fernandez, very rich man. Ó lọ ra island kan síbi kan, ó ní owó bíi wèrè. Ó ti kú báyìí, ó ti lọ ṣe eré pa nílẹ̀ Yorùbá. Ńgbà tó kú tán, ìgbà míì wọ́n á fòkú mi ìwọ̀n ṣẹlẹ̀ á lọ sí síbì kan. Ẹ lè rọmọ, ẹ lè rí kíní. Ẹ wo gbogbo àwọn olówó Ìbàdàn, Yẹ̀kínní Adé Ọjọ́, Àríṣekọ́lá, kíníkan kíníkan, ẹ lọ wò wọ́n tán bá ti kú báyìí, the traces ends. Abíọ́lá, bó ṣe lówó tó, mo sì rántí, mo rántí gbàtà Abíọ́lá wá sọ́yọ́. That was around 92 or 91 tí mo rí lọ́yọ̀. Mo ń gbọ́, mo wà lọ́yọ̀ ńgbà yẹn Abíọ́lá wá. This man, oh my God, he was a mi ìmọ̀ pé Abíọ́lá lè kú kí gbogbo ilé ẹ̀dẹ̀ da oró instantly. Kò ń ṣe pé báyà àwọn ọmọ ẹ̀ lówó yẹn díẹ̀ o ló wá ṣe kí ni tẹ́ fi máa mọ̀ nìyẹn. Bíbélì náà ti sọ, ó ní olódodo máa ń fi ọrọ̀ sílẹ̀ fún ọmọ ọmọ ẹ̀. Abíọ́lá, ọlá ẹ̀ ó kú lórí ẹ̀ nítorí pé olórí burúkú ni. He is not a righteous man, he is a wicked man. But ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀. We never knew that time they were using us to make transactions. Mo wà nílùú òyìnbó yìí, mo ti rí, mo ti ṣiṣẹ́ ní company kan nílùú òyìnbó yìí rí. Wọ́n dá company yẹn lẹ̀ ní 1891, 1880, wọ́n sì máa ń kọ́ sí established 1891. Ẹ tí wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ọmọ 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 bíi fifth generation àbí seven generation ẹ̀ tó ní company yẹn, ó wà ní school.
Wọ́n tún wá mú wá company yẹn, ó wá ṣe bí industrial training bẹ́ẹ̀. Èmi gan mọ́ ń fi some things wọ́n wá ṣe bí dẹ́. Wọ́n sọ pé tó bá parí ibẹ̀ lónà tí máa ṣiṣẹ́. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ bá dá ká ní ilẹ̀ Yorùbá ni, ká ní ìlú òyìnbó ni, tí màmá ẹ tó bá jẹ́ pámálà ló ń tà, tó bá bí ọmọ tọ́mọ ẹ bá lọ sí school náà, á lọ train, á lọ gba certificate bá ṣe ń tọ́jú, bá ṣe ń ṣe àmàlà. Tí yẹn bá kú, ọmọ yẹn á continue. And we are talking of multi-billion dollars company. That's how they run life. Nǹkan tí ìlú fi máa ń continue nìyẹn. We can never continue like this. Sunday lọ́lọ́run sí wa, Sunday Igboho, ìgbé bàbá àbínú ẹ̀, wàhálà àtìlẹ́ ayé tiyín nìyẹn. Ẹ̀ bá ṣe òun ni Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ yẹn, and it is high time with ṣẹ́rí ẹ gbàgbé pa àwọn ọba, àwọn yẹn tí wọ́n di àwọn ṣẹ́rí. Kò sí ẹni tó ní ẹrú ẹ olóko ẹrú tó máa ń fẹ́ kẹ́rú ẹ lọ. Ẹ gbàgbé pa àwọn ọba, ẹ gbàgbé pa àwọn gómìnà, ẹ gbàgbé pa tiwọn. They have nothing for you. Ẹ gbàgbé pa Tinubu, ẹ gbàgbé pa tiwọn. Èmi sọ fún yín sẹ́ẹ̀, tí Sultan of Sokoto bá pe Tinubu lé ní pé the only way for you to get 2027 support is that jẹ́ ká pa Ọ̀ọ̀ni, jẹ́ ká pa gbogbo àwọn Afẹ́nifẹ́re, jẹ́ ká pa gbogbo, ó máa bí wọ́n ní pé ẹ̀ mọ́ ń ṣẹlẹ̀, ìgbà wo lẹ fẹ́ ṣe next week ní àbí this week? Ẹ tètè yanjú, ẹ má worry. Nítorí máa sọ fún wọn nìyẹn. That's the kind of person he is. Tí Tinubu bá rọ́nà láti pa bàbá Akíntóyè ni, oh my God, àti rán bàbá yẹn Ọlọ́run ti pẹ́. Ọlọ́run ló wà nípa tiwa. We must not miss this opportunity. We can never continue like this. Adara fún wa, ẹ ṣé.
Bí ẹ bá ń gbọ́ pékélé pékélé, bí ẹ bá ń gbọ́ pékélé pékélé, ibi ìpàdé ìta gbangba lórí ṣíṣeéṣe orílẹ̀-èdè Yorùbá, ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà USA ńlọrọ̀ ń gbà lọ. A ó pàdé pẹ̀lú bàbá wa, àwíṣe àgbáyé, ọ̀jọ̀gbọ́n àgbà Wándé Abímbọ́lá. A kì í bá babaláwo gbélé kójú ó máa pọ́n ni, nítorí pé iwájú òkun òkun ní í ṣe, ẹ̀yìn òkun òkun ní í ṣe, erin kò ṣe é yípadà kún àbàtà kún kún kún, ènìyàn tó mọ̀pin òkun ò sí. Èyí ló mú kẹ́gbẹ́ Ìlànà Ọmọ Oòduà ní USA ó kàn sí bàbá wa, àwíṣe àgbáyé, Ògúnwándé ọmọ Abímbọ́lá Ìrókò, síbi ìpàdé ìta gbangba lórí ṣíṣeéṣe orílẹ̀-èdè Yorùbá ní déédéé aago 6 ìlà oòrùn Amẹ́ríkà, 6 p.m. East Standard Time, àti aago 11 alẹ́ nílẹ̀ Yorùbá lọ́jọ́ 18 oṣù yìí, Sunday, May 18th, 2025. Nọ́mbà Zoom òun ní 86270480064. Kóòdù ìpàdé ní 650164. Ẹ̀túyáyá, ẹ̀túyàyà, kékulé ó sọ fún toko, ẹ wá pàdé àwíṣe àgbáyé ọmọ Abímbọ́lá Ìrókò.
Obìnrin kan di olóògbé, wọ́n bá òkú rẹ̀ nínú yàrá, ìyẹn nínú ilé flat tó ń gbé. Obìnrin tí à ń wí yìí, nígbà tí àwọn tó mọ̀ ọ́n tí wọ́n ṣàlàyé, nígbà tí wọ́n ṣèwádìí pé irú ikú wo ló pa obìnrin yìí, wọ́n ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní túlé, tí wọ́n dé inú ilé ẹ̀, wọ́n bá oúnjẹ oríṣiríṣi nínú kitchen ẹ̀ àti nínú store ẹ̀: ẹ̀wà tútù, ráìsì tútù, èlùbọ́, sẹ̀mó, wíìtì, gàrí, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀gẹ̀dẹ̀, iṣu, ànàmọ́ tí ó ṣe potato àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, ó wà nínú store obìnrin àti nínú kitchen ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èlùbọ́ tán ti lọ̀, èyí tó ṣe é bù lójú ẹsẹ̀ kan kán rò ó wà ńbẹ̀, gàrí wà ńbẹ̀, àwọn nínú fíríjì àwọn bá búrẹ́dì ńbẹ̀ àtàwọn nǹkan míì oríṣiríṣi nǹkan jíjẹ. Bẹ́ẹ̀ nínú kitchen ẹ̀ bákan náà, gáàsì, ẹni gáàsì wà ńbẹ̀ tí ó kún síbẹ̀ bámbám, kerosene wà lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú stove. Bẹ́ẹ̀ náà ni electric cooker Ó ń ṣiṣẹ́ dáadáa torí pé iná wà 24/7 ní agbègbè ibi tí ẹni táwọn wí wà. Wọ́n ṣùgbọ́n àkíyèsí táwọn kàn sí làwọn ará àdúgbò ni pé ó ń pariwo pé ebi ń pa òun, ebi ń pa òun, ẹ jọ̀ọ́, ẹ ràn án lọ́wọ́, òun fẹ́ jẹun, òun fẹ́ jẹun, òun fẹ́ jẹun. Aláriwo tí à ń gbọ́ tó ń pariwo, obìnrin tó ń pariwo òun fẹ́ jẹun, òun fẹ́ jẹun, kí ni ìṣòro ẹ̀? Kí ni problem ẹ̀? Àwọn dẹ̀ wò pé ẹni tó tó tán ni tí ò sáláì ní ohunkóhun tó kí á ló tó ń pariwo sí, kò jẹ́ káwọn lè kọbi ara sí, torí ọ̀pọ̀ ọgbà làwọn ti lọ bá a pé àṣebóúnjẹ ló wà níyẹn, kó lọ jẹun. Wọ́n ní àwọn míì tiẹ̀ ti wọnú ilé ìdáná yẹn tó ti bá a dáná, ẹni tó máa bá a ṣe jollof rice, ẹni tó bá a ṣe fried rice, ẹlòmíì bá gúnyán, ẹlòmíì bá tẹ̀bà, oríṣiríṣi oúnjẹ tó sàn gbé kalẹ̀ sí iwájú obìnrin. Síbẹ̀síbẹ̀ náà ló ṣe pariwo pé ebi o, ebi wọn ń pa àwọn, ẹjọ́ ẹ ràn lọ́wọ́, fẹ́ jẹun. Ṣùgbọ́n ní báyìí obìnrin ti wá kú. Wọ́n wá ṣèwádìí pé irú kí ló pa. Ẹjọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ikú kí ló pa obìnrin? Kí ló pa gan-an? Kí la lè sọ pé pa obìnrin yìí? Kó jẹ́ òwe fún ẹ̀yin àgbàlagbà àti gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. A kú iṣẹ́ òní o.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ bá wa tẹ́tí gbọ́ ètò ti alẹ́ yìí. Ẹ ṣé gan ni. A ní mú wá yín tì o. And then a ní rí jù báyìí fún ti alẹ́ nítorí pé a ṣàkíyèsí wípé a ti ní low battery, low battery.
Good evening. Here's the news on Koiki Media. First,
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá.